Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe salamu alaikum sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó bàjẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wá ìṣerere fún orílẹ̀-èdè wa tí ń ṣe Yorùbá. Ní agbára Ọlọ́run, kò kúkú ní bàjẹ́. Eléyìí tún ká màmá ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, mo ti sọ fún yín pé láti fíjọ́ 3 ni mo ti sọ wípé fídíò kan wà lọ́wọ́ mi, mo máa gbé wá. Ìkan náà àwọn fídíò náà ni mo gbé dé. Zamfara State, wọ́n ti ní president tuntun. Ó tiẹ̀ ti di Zamfara Nation, no more Zamfara State. Wàhálà ọ̀rọ̀ Nàìjíríà ti wá di ẹ̀rọ mi sí ẹtì. Òun lọ̀rọ̀ location náà dàbá ìsìn. Ẹ̀rọ mi sí ẹtì, ẹ̀rọ mi sí ẹtì, ẹ̀rọ mi sí ẹtì, lóní gbẹdẹmukẹ, lóní gbẹdẹmukẹ, ẹ̀rọ mi sí ẹtì. Nísìn, Zamfara State ti kúrò ní Zamfara State. Zamfara State ti di Zamfara Nation. Zamfara Nation, ẹ̀rí pọ́ tọ́pẹ́. Báwa ṣe ń pè fún orílẹ̀-èdè Yorùbá Nation, tí Biafra ń pè fún Biafra Nation, bẹ́ẹ̀ náà làwọn terrorists, àwọn bandits, làwọn náà ti ṣe kíni ni wọ́n ti ní Zamfara Nation. Màá gbé fídíò wá fún yín o. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ní president, wọ́n ti láwọn governors, wọ́n pọ̀, wọ́n yapa. Tẹ́ bá ń gbọ́, wọ́n ti bá, no be small thing. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ká bára wa sọ ètò oúnjẹ òtọ̀rọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà, káwọn kan dẹ̀ kóra wọn jọ ní àwọn agbésùmọ̀mí, kí wọ́n kóra wọn jọ, kí wọ́n dẹ̀ máa claim wípé àwọn náà ti ní country títa wọn. Àwọn ti ránṣẹ́ sí commissioner, àwọn ti ránṣẹ́ sí àwọn honourable. Máa play video evidence, ẹ máa máa gbọ́ lẹ́nu wọn o. Àwọn ti ránṣẹ́ sí gbogbo àwọn tó yẹ káwọn ránṣẹ́ sí. Àwọn ti dá dúró títa wọn sí Zamfara State. Zamfara State ní orílẹ̀-èdè títa wọn wà. Zamfara State ní nation títa wọn. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ̀rí pé lẹ́tìkẹ̀, ẹ̀rí pé lè lágbára, ó kọjá bẹ́ẹ̀ ní location 9. Ẹjọ́ torí tọlọ́run, àwọn tó láwọn ti ní nation yìí, wọn ò máa gbọ́dọ̀ kógun wọlé, wọn ò máa gbọ́dọ̀ kojú ìjà sáwa tá àti ní nation tá a ṣì ń bẹ lọ́gọ́ fún wa nation wa. Ọlọ́run gbọ́, wọn ò gbọ́dọ̀ kógun wọlé. Now, ẹ bá mi share program yìí fáwọn Nigerian force, bẹ̀rẹ̀ látòrí àwọn DSS. Ẹ bá mi hashtag àwọn DSS, ẹ bá mi hashtag àwọn sójà, ẹ bá mi hashtag àwọn Nigerian police. What are they waiting for? Àwọn people yìí ti sọ bí tí wọ́n kalẹ̀ sí wípé Zamfara làwọn wà. Why tí wọn ò rin force kókò tiẹ̀ jẹ́ ìwọ̀nba irú ìtọ́rìn wá sílé Sunday ọmọ Adéyẹmọ bíi 200 people yẹn, kí wọ́n kó wọn lọ sí Zamfara State, kí wọ́n lọ kojú àwọn agbésùmọ̀mí yìí? Like play like play, àwọn people yìí ń gé ní ground lọ. Wọ́n dẹ̀ ní gut, wọ́n sọ location wọn, ibi táwọn wà, pé Zamfara State làwọn wà. Àwọn ti ní president ti tàwọn, àwọn ò sí nínú wọn Nàìjíríà mọ́, àwọn ti di neighbor country pẹ̀lú Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣerú fídíò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ release ẹ̀ sí ìta. Àdẹ̀gbọ́ fídíò tí wà lọ́wọ́ mi sìn á ti fẹ́ tó bí 4 days o. Ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, ó wà lára àwọn fídíò tí mo sọ pé fídíò kan wà lọ́wọ́ mi, àwọn kan tún ti ní president sí Nàìjíríà, máa gbé wá. Mo ń wò pé bóyá àwọn Nigerian force máa rin force lọ síbẹ̀. Òun ni mi ò ṣe sọ̀rọ̀ nípa ẹ̀ látijọ́ ẹ̀, wípé bóyá wọ́n máa rin force lọ sí ọ̀dọ̀ àwọn people yìí láti lọ kojú wọn. Sunday ọmọ Adéyẹmọ, aláfíà mà ló pè fún wọ́n, mà kógun lọ ka mọ́, wọ́n mà lọ bá jà, wọ́n mà pààyàn sí lọ́rùn. Àwọn eléyìí tó wá declare ara wọn, àwọn ẹbí Onítìrí, wọ́n declare, àwọn family Dúpẹ́, bí Dúpẹ́ ṣe declare ara ẹ̀, àwọn eléyìí náà tún declare. Wọ́n dẹ̀ declare pẹ̀lú weapon burúkú. Weapon burúkú ni wọ́n fi declare.
Federal Government of Nigeria, Chief Sunday Adéyẹmọ Ìgbòho kò máa display weapon. Ẹ máa ká weapon mọ́ lọ́wọ́. Gbogbo àwa tẹ́ jù sẹ́wọ̀n, including me myself, ẹ máa rí wípé a ní ìbọn. Ẹ máa ṣe fingerprint wa, because I could remember clearly nígbà tí wọ́n kó wa dé Àbújá, àwọn DSS yẹn ń bi wá léèrè wípé a ti yìnbọn rí àbá yìnbọn rí. Gbogbo wa dẹ̀ jẹ́wọ́ pé a yìnbọn rí, a gbébọn dání rí. Wọ́n ní láti máa sọ fún wa wípé àwọn máa test gbogbo ìka wa mẹ́wẹ̀ẹ̀wá ni àwọn máa test. Tó bá jẹ́ pé a ti yìnbọn rí, pé ó máa ṣó o, ká tètè jẹ́wọ́ ń sìn kó tó di pé àwọn fúnra wọn máa mú wa. Gbogbo wa dẹ̀ wà lórí the same language wípé kò sẹ́ni tó yìnbọn rí nu wa. Nígbà tá a dẹ̀ sọ bẹ́ẹ̀ tán, ẹ̀yin ìyá ìbàbẹ́ má lẹ́jọ́ mi pọ̀, àwọn people dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fingerprint wa one by one. Wọn àwọn níbi tá a gbé kara wa sí báyìí, one by one. Nígbà tá a gbé sí ní kọ̀ọ̀kan tán, a ṣẹ̀ṣẹ̀ tún wá kó sí báyìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá scan àtẹ́lẹwọ́ wa, wọ́n scan ojú wa, bóyá a ti fojú set ìbọn rí. Wọ́n scan everything. Ibẹ̀ lèmi tẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú wọn ṣe pé ṣe ti rí sí pé à ń yìnbọn, àwọn ò níbọn. But àwọn eléyìí sì yìí, ẹ nídìí àti scan wọn láti mọ̀ bóyá wọ́n yìnbọn àbí wọn ò yìnbọn. Wọ́n show ara wọn wípé yes, àwọn níbọn. Wọ́n prove it to the whole world. Wọ́n display the weapon, àwọn bad bad weapon, weapon tí Nigeria DSS tí wọ́n ní, àwọn people yìí ní. Wọ́n dẹ̀ declare ara wọn wípé àwọn ti gba ìjọba. Zamfara nation làwọn wà, àwọn ò sí nínú wọn Nàìjíríà mọ́. And Nigeria government did not do anything about it. I have been waiting more than a week now bí ẹ máa ti gbọ́ news wípé yes, àwọn DSS ti lọ bombard wọn, wọ́n ti lọ ká wọn mọ́bẹ̀. That is why I kept mute láti joy tí mi ò sọ̀rọ̀ lórí fídíò yẹn. But up to this movement, ẹ̀yin yẹ́yìn bàbá mi, Nigerian government did not do anything. Wọ́n ò ṣe anything. Ẹ wo fídíò kan tí Very Dark Man release nígbà tí Fúlàní tí wọ́n ń bú ìyá àti bàbá Tinubu, tí wọ́n gbé ìyá àti bàbá ẹ̀ ṣépè. Kí ni Very Dark Man sọ? Ó ní they cannot go after them because they are their leaders. So are you now telling me that what the guy said is right? That you people, you are their leader, that is why you cannot go after the people that was terrorizing your country, that was disturbing the peace of the nation, the people that was displaying weapon on social media, killing people? You cannot go after them. And they have the voluntary, they have the guts to declare themselves as a president of Zamfara nation. I have never done such a thing. Nigerian government, you lock me up for good 4 months. I have never displayed weapon on social media. I have never talked anything. I have never done anything bad to Nigeria. Mo mọ̀ọ́mọ̀ sọ àwọn nǹkan tí mo sọ yìí ní English ní bí ìṣègbè ìbò yẹn ṣáà máa bá mi gbà bẹ́ẹ̀. Nigerian government, you need to go after these people. You need to arrest them. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jẹ́ a gbọ́ fídíò náà, ẹ jẹ́ a gbọ́ látẹnu àwọn president àti governor Zamfara State. Zamfara nation, sorry. Because Zamfara nation ni wọ́n pera wọn, they are not states. Ó yá.
Allahu Akbar.
Because I'm represent Zamfara State. I represent Zamfara State. After that, I need to send message to Dauda Lawal Dare. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. Ittaqillaha. As from today, we need to zaman lafiya in Zamfara State. Fighting is not continue to zaman lafiya. Peace is very important of you because totally if you continue to look at the Eastern West Africa, you see, Sulhu is very important for me. After that, I need to send message to Commissioner of Defense, Tukur Usman Gusau. He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary.
Bandit. This one is not good now.
Kamɓe ɓe wiɓe ni wata ɓe lagatane ɓe jaha ɓe sora ɓe sendindira.
So, kuma if you are see the Fulani, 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 the Nigeria all is the Hausa Fulani, not the one tribalism. Yawwa. For instance, look at last week.
Fóònù wọn ló ring o.
Come my area to follow my cow and sheep to go. There is no reason here. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. You are the leader of Nigeria, Zamfara State, in terms of my Zamfara State. So, if you are need to continue to lead Zamfara State very well, no be problem. So just come and call the Fulani, the Kachallas, to come to meet them. If the Fulani are need the something, the benefit of Garba.
Ṣé ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀ gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ? Wọ́n tún ránṣẹ́ sí President of Nigeria. Bóyá kí n connect ẹ̀ mọ́ MP, ẹ lè gbọ́ dáadáa. Ẹ jẹ́ n connect ẹ̀ mọ́ MP. Wọ́n tún ránṣẹ́ sí President of Nigeria pé tó bá jẹ́ pé ó fẹ́ control àtàlélẹ̀, tó bá jẹ́ pé ó fẹ́ control Zamfara State, solution, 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 bó ṣe máa jẹ́, bó ṣe máa jẹ́ lélẹ̀, ó máa need àti capture àwọn Fúlàní àtàwọn mọ́là tó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n connect ẹ̀ mọ́ MP, á lè gbọ́ dáadáa. Yes, because a lot of people máa lẹ́yìn àwọn ò gbọ́ dáadáa, no volume. Ó yá.
Allahu Akbar.
Ó ti clear.
Because I represent Zamfara State. I represent Zamfara State. After that, I need to send message to Dauda Lawal Dare. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. Ittaqillaha. As from today, we need to zaman lafiya in Zamfara State.
Ṣe gbọ́?
Fighting is not continue to zaman lafiya. Peace is very important of you because totally if you continue to look at the Eastern West Africa, you see, Sulhu is very important for me. After that, I need to send message to Commissioner of Defense, Tukur Usman Gusau. He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary bandit. This one is not good now.
Kamɓe ɓe wiɓe ni wata ɓe lagatane ɓe jaha ɓe sora ɓe sendindira.
So, kuma if you are see the Fulani, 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 the Nigeria all is the Hausa Fulani, not the one tribalism. Yawwa. Vigilante group. For instance,
Ṣé báwọn kan ló ń pè wọ́n lórí aago yẹn? Who are those people calling them?
Vigilante group to come my area to follow my cow and sheep to go. There is no reason here. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. You are the leader of Nigeria, Zamfara State, in terms of my Zamfara State. So, if you are need to continue to lead Zamfara State very well, no be problem. So just come and call the Fulani, the Kachallas, to come to meet them. If the Fulani are need the something, the benefit of Garba.
Ṣẹ́gbọ́n tó sọ níbẹ̀ yẹn, ó ránṣẹ́ sí governor Zamfara State, the real governor gangan. Ó ní tó bá fẹ́ continue àti máa rule Zamfara State, kó come, kó wá rí àwọn Fúlàní àtàwọn Haúsá, káwọn jọ sọ, no problem. Kí lọ́jọ́ fẹ́ sọ? Wọ́n ń jẹ́ kó yé ni pé kò sí àṣẹ mọ́ lọ́wọ́ ẹ̀ ní Zamfara State. Wọ́n láwọn ti ránṣẹ́ sí commissioner, àbí ẹ ṣàgbọ́? Àwọn ti ránṣẹ́ sí commissioner. Now, nǹkan tí mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ ni pé ẹ wo gbogbo àwọn people yẹn. Tí a bá rí àwọn videos àwọn people yìí, tá a bá post ẹ̀, Àwọn kan á dẹ̀ máa lọ sísàlẹ̀ comment section, wọ́n á máa ní kì í ṣe Nàìjíríà ni wọ́n wà. Wọ́n á máa ní kì í ṣe Nàìjíríà. Wọ́n á máa ní ẹ tuntun ti dé nìyẹn pẹ̀lú propaganda, ẹ tuntun ti dé kẹ́ máa gbé news ẹlẹ́jẹ̀, àwọn eléyìí ò kì í ṣe Nàìjíríà. Ìgbà yẹn ló máa dárúkọ Mali, ló máa dárúkọ àwọn ìlú kan pé ibẹ̀ ni wọ́n wà. Meanwhile, gbogbo àwọn people inú Nàìjíríà ni wọ́n wà. Ẹ wo fídíò tẹ wò tó ìsìn, ẹ wo gbogbo wọn, ẹ wo gbogbo wọn pátápátá. Èyí tó gbé weapon tó kéré jù ló gbé ẹyọ kan dání, èyí tó gbé méjì tó dẹ̀ fi ọta àbọn tó fi ṣe belt báyìí sí gbogbo ara láwọn weapon burúkú táwọn DSS, Nigeria Air Force, wọn ò ní àwọn weapons tó wà lọ́wọ́ àwọn people yìí. Wọn ò ní. Àwọn ti fẹ́ jogún Zamfara nìyẹn, ibẹ̀ ni wọ́n ti fẹ́ máa ṣe ìjọba títí wọn nìṣó. Wọ́n wá ránṣẹ́ sí governor Zamfara State, wọ́n ní tó bá sì fẹ́ rule kó wá káwọn jọ sọ. Ta ló máa lọ? Ta ń fẹ́ kú? Ta ló máa lọ bá wọn? Kí wá ló dé tí gbogbo àwọn Nigerian force tí wọn ò lè rin force lọ sí Zamfara State? Sambisa Forest wà gbẹ̀dẹ̀ ní eléyìí, ó sì ń jẹ́ Sambisa Forest. Tẹ́ bá Google Sambisa Forest, ó máa gbé wá fún yín. Gbogbo country ló mọ̀ wípé ibì kan wà ní Nàìjíríà tó ń pè ní Sambisa Forest. Àwọn terrorists ló ń gbé bẹ̀, àwọn ìka, àwọn agbésùmọ̀mí ló ń gbé bẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé ó wà ní Nàìjíríà irú bí rẹ̀. Kí wá ní gbogbo àwọn Nigerian force ń ṣe? Gbogbo àwọn olórí tó sọ wípé Naija go better, Naija go better, kí ló ń ṣe? Ẹ wá sọ fún mi, tí gbogbo àwọn ilé báyìí sí tó bá wá tú sínú ìlú and ẹ má jẹ́ ká tọ́ra wa, àfi tá bá kàn fẹ́ deceive ara wa lókun. Ṣé àwọn tẹ́ ń wò yìí, kò síbi tí wọ́n sí, including Lagos State, including Lagos State. Ẹ lọ ṣèwádìí dáadáa, wọ́n wà ní Lagos State. Wọ́n pretend ni, wọ́n díbọ́n ni, but àwọn olórí wọn, àwọn sẹ́ríkì wọn, wọ́n mọ gbogbo ibi tó wà, wọ́n mọ̀ pé wọ́n wà ní Lagos State. Ṣé rò bí Yíbò nìkan ló fẹ́ gba Lagos State ni? Fúlàní fẹ́ gba Lagos State, Fúlàní fẹ́ jogún Lagos State, Fúlàní fẹ́ claim gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo bí ni wọ́n ti wà, táwọn olórí wọn dẹ̀ mọ̀ pé yes, àwọn èèyàn wọ́n wà bí, àwọn èèyàn wà bí. Ṣebí fóònù wọn ló ring yẹn, àwọn wo ló ń pè wọ́n? Nínú àwọn Nigerian DSS, àwọn pàdípàdé wọn wà ń bẹ̀, àwọn bàbá àsàlẹ̀ wọn wà ń bẹ̀. Nínú àwọn Nigerian Army, àwọn bàbá àsàlẹ̀ wọn wà ń bẹ̀. Nínú Nigerian Police, àwọn bàbá àsàlẹ̀ wọn wà ń bẹ̀, tó yẹ pé tó bá fẹ́ carry out any operation, wọ́n á ti pè wọ́n pé ẹ kúrò ní location bí tẹ wà yẹn, ẹ bọ́ sí location báyìí, wọ́n ń bọ̀ ní location bí tẹ wà yẹn nísìn. Èyí tẹ bá dẹ̀ lè padà ní nínú wọn, kẹ tètè kó bọ̀ pàdé wọn, kẹ pa tẹ máa pa, kẹ sá lọ títí yín. Ó wà bẹ́ẹ̀. Ṣé irú ìgbé ayé yẹn la máa máa gbé tí a bá rìn mí wọ Nàìjíríà in next 5 to 10 years sísìn? Nàìjíríà máa le jù báyìí lọ, because wọn ò ṣiṣẹ́ lórí security ní ìlú Nàìjíríà. Ẹ mọ̀ ká ní pé bí gbogbo kíní ṣe ń ṣẹlẹ̀, kó máa ṣiṣẹ́ lé lórí, kó máa ṣiṣẹ́ nípa security, à ní à wọ́n ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ security, everything will be fine, everything will die down. But eléyìí wọn ò ṣe because ó ti kọjá agbára wọn. Àwọn tó yẹ kó ṣiṣẹ́ security, àwọn gan ni wọ́n á wà behind gbogbo àwọn people, àwọn ni bàbá ìsàlẹ̀ wọn. Ẹ wo fídíò ọmọ Fúlàní tó ń display owó. Ẹ jẹ́ sáré fi yẹn náà wọn. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú yóò ní fọ́, ibi oníṣẹ̀lẹ̀ sí mi níwá gbogbo yìí tì. Ẹ wo fídíò ọmọ Fúlàní, ẹ bá gbójà sókè, wò ó.
Ba wannan maganar, ba wannan maganar, ba wannan maganar.
Da kuɗina a ce ba zan huta ba, Na nema a ce ba zan samu ba, Na samu a ce ba zan.
Ba wannan maganar. Ba wannan maganar.
Ẹ wo fídíò ọmọ Fúlàní tẹ́ ń wò yìí. Owó tó máa gbà lọ́wọ́ àwọn tó máa kidnap máa ní, owó tó gbà lọ́wọ́ àwọn tó kidnap ni. Nígbà tí èèyàn kan máa sọ ìtumọ̀ orin yẹn fún wa, tí n bá ní kí n lọ wá voice note yẹn wá, mo fẹ́ wo ibi tó wà ní ọ̀nà máa jìn mí ìfẹ́ kí fídíò igun kẹgbọ́n ìtumọ̀ orin tó ń kọ. Ẹ wá sọ fún mi, báwo ló ṣe fẹ́ da? Báwo ló ṣe fẹ́ fi òpin sí ìwà ìbàjẹ́ nígbà tó yẹ pé àwọn gangan ni bàbá ìsàlẹ̀ wọn, àwọn ló ń fún wọn lọ́wọ́, àwọn ló ń fún wọn ní bó ṣe máa ṣe? Olè lé òdédé jà wá, àwọn ló kó lè wá láti ta. Buhari ló kó wọn wọlé, àwọn ìjọba ni wọ́n kó wọn wọlé, àwọn olórí Nàìjíríà ni wọ́n ti kó àwọn people wọlé. Wọ́n fẹ́ wá lò wọ́n fi ṣiṣẹ́ ni. Iṣẹ́ ti wá yíwọ́ mọ́ wọn lọ́wọ́, iṣẹ́ ti wá dín nǹkan míì mọ́ wọn lọ́wọ́ ń báyìí nísìn. Ẹ wá wo ibi tá padà bára wa nísìn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Káwọn kan dẹ̀ kóra wọn jọ, kó dẹ̀ máa claim ìlú nílùú Nàìjíríà, kó dẹ̀ máa lérí sí governor state yẹn pé tó bá mọ̀ pé òun fẹ́ máa continue àti máa rule, kó máa bọ̀ wá káwọn jọ sọ. Kí lọ́jọ́ fẹ́ sọ? Ìbéèrè ni, kí lọ́jọ́ fẹ́ sọ? Ikú oró, ikú òjijì. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àní rírò ẹ̀ ń títí wa. Yorùbá nation no going back. Mo bẹ̀ gbogbo àwọn ọmọ aládé káàkiri gbogbo àgbáláyé, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá o, because bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, bẹ́ẹ̀ ni kinní yìí ń lékè kà sí o. Bí ilẹ̀ ṣe ń mọ́, tí ilẹ̀ ṣú, bẹ́ẹ̀ ni kinní yìí ń burú sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fi owó sowọ́pọ̀, ẹ jẹ́ ká fi mọ̀ ṣe ọ̀kan, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ ìjọba burúkú. Ṣẹ́yí tí a bá fẹ́ kí gbogbo ìtẹ̀jẹ̀sílẹ̀ àwọn kidnapper kó dópin, àfi kí a bọ́. Àwọn Nigeria military, wọ́n lọ bombard ibì kan. Tí ẹ bá dé ibẹ̀, kábíyèsí Elédùmarè, àti ẹ̀ ní bá wọn rìn lọ sí ibẹ̀ yẹn. Àwọn tó lè lọ náà ló lọ yẹn, àwọn Nigeria military. Tí ẹ bá rí àwọn obìnrin tí wọ́n wà ní ibẹ̀, ah, fídíò yẹn bad, bóyá màá gbé wá next video kí lè má gùn jù. Àwọn Nàìjíríà mi wọ́n sọ fún wọn pé, so ibi báyìí lọ́kọ́lé sí fún gbogbo yín, ibi báyìí lẹ ti ń bí àwọn Boko Haram jọ. Ó ká àwọn Nàìjíríà mi yẹn lára wípé ẹ ibi tí gbogbo yín gbèrè tẹ́ ti ń bí Boko Haram jọ. Tí ẹ bá rí àwọn obìnrin yẹn, wọ́n dẹ̀ ti bímọ jọ síbẹ̀. Àwọn ọmọ tó ti dàgbà kan ti wà ń bẹ̀, ìmíì ti wà ń bẹ̀ more than 20 years nínú Nàìjíríà, ìmíì ti wà ń bẹ̀ more than 25 years. Àwọn ọmọ tó bí gan tuntun ti ń gbèbọ̀, àwọn náà ti ń pààyàn, wọ́n ti lọ ń jalè, wọ́n ti di Boko Haram. Àwọn obìnrin wá pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ níbẹ̀ bíi ọwọ́ apamọ́jọ lọ. Àwọn ọmọ tó wà ń bẹ̀, wọn ò lóǹkà ní àwọn ọmọ tó wà ń bẹ̀ nínú fídíò yẹn. Màá gbé fídíò yẹn wá fún wa pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, àwa analyze ẹ̀. Ẹ tẹ notification bell yín, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ all notification, ẹ lè máa mọ̀ tá a bá ti mú wá. Kẹ́ wá wo ojú ayé lóde. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹ̀ wá, because kò sí nǹkan tá a lè ṣe. Ẹ a ó sì máa dá, ó sì máa dá. Ẹ lọ jòkó, ẹrù àròjinlẹ̀ àtọ́dún tẹ́tí sọ pé ó sì máa dá títí dìsìn. Kí lè rí ẹ? Kí lẹ bá bọ̀ bẹ̀? Ibo ló já sí? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ rí? Òun lẹ máa fi mọ̀ pé kò lè dá mọ́. Nǹkan tó wà lẹ́yìn ó ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Gbogbo ọmọ aládé, gbogbo wọn kóòtù òjíire, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin akíkanjú ọmọ kọlẹ̀ yẹ̀wò Yorùbá, ẹ jí, ẹ má sùn. Tẹ bá sùn, ó léwu o. Ẹ má ní Lady K òun ọjọ́ kò fẹ́ fún tó. Tí ẹ bá sùn, ó léwu. Ohun tó wà nílẹ̀ yóò kọjá bẹ́ẹ̀. Àfi ká ṣe kí ni? Àfi ká jí lójú oorun, ká jí, ká má sùn. Ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Tí èèyàn bá wo ibi tí arìnrìn àjò Yorùbá Nation dé lọ́jọ́ tòní, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn tó sọ pé àwọn jìjàgbara fún Yorùbá, tó jẹ́ wípé janujanu ni wọ́n, olè ni wọ́n, owó lọ́wọ́ fi kójọ, ó máa súyàn, ó máa rẹ̀yàn. Ṣùgbọ́n ẹ má wò yẹn o. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ máa wo tàwọn tí wọn ò jẹ́ kó sú wọn, tàwọn tó jẹ́ pé oríṣiríṣi lójú wọn ti rí, oríṣiríṣi àlàkọjá ni wọ́n ti fèsì. Gbogbo wa la mọ ohun tí Sunday ọmọ Adéyẹmọ fèsì, kò sẹ́ni tó fèsì irú ẹ̀ rí. Gbogbo wa la mọ nǹkan tí bàbá Akíntóyè fèsì, bàbá oníbàbá dẹni tó ń gbé lẹ́yìn odi nítorí èmi àti yín ni. Ẹ má wo títa àwọn yẹn, kẹ má jẹ́ kó sun yín, kẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ má wo tàwọn olè, ẹ má wo tàwọn tó jẹ́ wípé ẹnu ni wọ́n fi ń jà pé kí wọ́n bọ́ lóko ẹrú, ìwà burúkú ló kọ́ wọ́ wọn. Ẹ má wo ti gbogbo wọn. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo bẹ̀ gbogbo ọmọ aládé, mo bẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire, mo bẹ̀ gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ẹ má jẹ́ kó sun yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Yorùbá Nation no going back ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, hey! Ọ̀hún máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Alákè tìlú Ẹ̀gbá, bàbá wa Àwùjalẹ̀ pé àti gbogbo ẹ̀yin àgbààgbààgbà, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, gbogbo yín pátápátá la ké sí. Ẹ má jẹ́ kógun kó ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà wò nǹkan táwọn people yìí display nínú Nàìjíríà. Tí a bá gbé gbogbo fídíò yẹn, wọ́n máa sọ pé kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Máa wo comment ẹlòmíì báyìí, máa sì mí rí omi ajábọ́ lójú mi pé ṣé ayé lélẹ̀? Kí ló dé tó lù wá sọ mí sí àárín àwọn ẹranko? Because tí ẹ bá ṣe ẹranko ní ẹ̀ ní máa dẹ́jà. Gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, abẹ̀yìn àgọ̀ yẹn, dìde. Ẹ má jẹ́ kí kinní ìdóhun tán kí gbogbo yín tó ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ kíjokíjo. Kì í ṣe gbogbo yín lẹ ní private jet o, kì í ṣe gbogbo yín lẹ ní ìwé tẹlẹgbọ̀n pẹ́pẹ́pẹ́ báyìí tẹ́ máa mú flight o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ níwèé tẹ́ lè gbọ̀n pẹ́pẹ́pẹ́, tẹ́ máa mú flight, tẹ́ máa sá dànù, ẹ dìde sọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwọn people yóò mú ọ̀rọ̀ yìí ní ṣeréṣeré, wọn ò bá yàn ṣeré. Ẹ̀yin èèyàn, tí ẹ bá mọ gbogbo àwọn news tó ń jáde, àwọn information tó ń jáde ni, ká máa dúpẹ́ lọ́wọ́ adániwáyé tí ò fi wá sílẹ̀, tó ń jẹ́ kí gbogbo àṣírí wọn kó máa tú, because àwọn àṣírí yóò bá tú, ànímọ̀ tó ń ṣẹlẹ̀, ànímọ̀ pé inú gbèkùn la wà, ànímọ̀ pé àárín ẹ̀gún la wà. Àwa kò máa sùn, à máa jí, à máa jáde, à máa wọlé ni, à máa lọ party, à máa jẹ sẹ̀mó àti mọ̀lúù. Ohun tá à mọ̀ jẹ kiri nìyẹn, ohun tá à mọ̀ ṣe kiri nù, ànímọ̀ tó ń ṣẹlẹ̀. Abẹ̀wò àrọ̀ wá, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde sọ̀rọ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró, ẹ jẹ́ ká bọ́. Tí a bá dá dúró, àwọn tó bá fẹ́ wọlé sórí ilẹ̀ wa á mọ̀ ọ́. Gbogbo àwọn tẹ wò nínú fídíò tẹ wò tán yìí tí wọ́n claim pé àwọn làwọn dẹ̀ ní Sàfàrànsì, ẹbí wọn lé, ẹbí mi léèrè pé bo ni wọ́n gbà wọlé, ta ló mọ̀ ọ́? Gbogbo border tó wọlé sí Nàìjíríà, gbogbo ẹ̀ ló wà tó lanú lẹ̀ báyìí. Ha, border tilẹ̀ Yorùbá nìkan ni wọ́n kọ̀ tí wọ́n ò ṣí, nítorí wọ́n fẹ́ máa fi bí pa wá, nítorí wọn ò fẹ́ ká ró jẹjẹ. Gbogbo border tó wọlé láti ilẹ̀ Haúsá pátápátá àti ilẹ̀ Fúlàní, gbogbo ẹ̀ ni wọ́n wà ṣíṣílẹ̀. Ìbẹ̀dẹ̀ làwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń wọlé. Kódà àwọn agbésùmọ̀mí ti ilé tún invite àwọn tìta tó tún wọ́n ń bá wọn gbé. Ẹ̀yin yẹ́yìn bàbá, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn kábíyèsí wa, ẹ máa bá wa bá wọn sọ, ẹ máa bá wa ṣí wọn létí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlòmíì, wọn mọ tó ń ṣẹlẹ̀, ó dìgbà tó bá fi ojú rí. Ẹ̀yin tẹ́ bá ní connection àwọn bàbá bàbá wọ̀nyí, ẹ súnmọ́ kan nínú àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ká máa send àwọn video evidence sí yín. Bóyá tó bá ń rí bí wọ́n ṣe ń gé orí èèyàn, bó ṣe ń gé okó ọkùnrin, bó ṣe ń ti ọ̀bẹ dagger tí rí yẹn tó máa kì í bọ̀yàn lójú báyìí, tó máa gbọ́n ẹyin ojú ẹ̀ bọ́lẹ̀ báyìí, bóyá tó bá ń rí gbogbo yẹn, bóyá jẹ́ kí iye wọn máa ṣí. Bóyá tó bá ń rí gbogbo àwọn nǹkan, iye wọn máa ṣí, wọn máa mọ̀ pé ewu ń bẹ lóko, ló ń gé fúnra rẹ̀, ewu ni. Tí wọ́n bá rí gbogbo àwọn fídíò táwọn people fi sọ wípé yes, Nàìjíríà làwọn wà, irú àwọn eléyìí sí wọn ṣàgbé pamọ́, wọ́n ní Sàfàrà ni àwọn wà. Tí wọ́n gbọ́ pé yes, Nàìjíríà ni wọ́n wà, inú Nàìjíríà ni wọ́n wà o, kì í ṣẹ̀yìn odi o, bóyá jẹ́ kí iye wọn ṣí. Àwọn tí wọ́n kó weapon kiri, ẹjọ́, ṣé wọ́n ń ṣeré ni? Wọ́n ṣeré, wọ́n ní mission. Ìjọ wo lẹ mọ̀ tó máa carry out mission wọn? Ìjọ wo lẹ mọ̀ tó máa carry out ẹ̀? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo ẹ̀yin ọlọ́balọ́ba tó kù, ẹjọ́, ẹ dìde sọ́rọ̀ yìí. Ojú ò ní tì yín, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, àwọn aya yóò ní dopò ọ̀sọ́gọ̀, ẹ̀mí yín á gùn, kò ní gùn ní tìyà. Ẹ má wò wá nínú ẹjọ́ abẹ́yìn ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Nigeria politicians, ẹ̀yin náà, ẹjọ́, ẹjọ́, tó bá délé tó àtàbára ilé, àtàbára oko, ẹni tí ọ̀rá máa sọ níbẹ̀. Ẹ má wò ó pé torí ẹ ti lówó, ẹ ti lọ́lá, ẹ ní private jet, ẹ ní pálí tẹ́ lè fi sá lọ. Tó bá wọlé bá ayé lójijì ńkọ́? Tó bá wọlé bí olè lóru, lọ́gànjọ́ òru lójijì, tó jẹ́ pé ẹ ṣì ń ṣe ràbàràbàràbàràbà, ẹ ní rántí ibi tí passport yìí wà mọ́, ẹ ní rántí ibi tí checkbook yìí wà mọ́, kí lẹ fẹ́ ṣe? Òun la ṣe ń bẹ̀ yín pé kẹjọ́, ẹ̀yin náà ẹ dúró, ẹ dìde. Olódùmarè á fún wa ṣe, àwọn onílé ò ní fi wá sílẹ̀, àní ṣàṣetì, ogun ò ní kó wa, ilẹ̀ Yorùbá kò ní dilẹ̀ onílẹ̀ láṣẹ Èdùmàrè, àmín. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ turn notification bell yín. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra body cream tó dáa, ẹ fẹ́ ra body soap tó dáa, ẹ fẹ́ ra cleanser tó máa jẹ́ kí àwọ̀ yín kó jáde síta, kẹ́ ṣe rí láwùjọ, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Mo dẹ̀ fi àsìkò yìí, in fact, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́, nítorí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wo program mi, ẹ sọ mí dọmọ alájẹ́, ẹ sọ mí dọmọ alájẹ, inú mi dùn, ayọ̀ mi kún. Tó bá yẹ pé ẹ sọ mí dọmọ alájẹ ni, láti ọdún kẹrin tí mo ti polówó product iléeṣẹ́ Danari Skincare, wọ́n á ti gbà polówó lọ́wọ́ mi, wọ́n á ti gbé lọ fẹ́ lòmíì. Ṣé mi nìkan mo wà lórí social media ni? Ṣùgbọ́n nítorí pé kí ni ẹ̀ta ló ń tà kọ́ mẹ́ranko tó tà, ajé bugbájẹ, ajé ń wọgbá, òun ni wọn ṣe gbà. So mo dúpẹ́ náà gbogbo ẹ̀yin tẹ́ ń patronize wọn pátápátá. Ẹ̀yin tẹ́ máa pè mí, ẹlòmíì báyìí, mo kàn lè dédé rí message: "Lady K, bá mi send nọ́mbà oní face cream yẹn. Lady K, bá mi send nọ́mbà oní ìpara. Lady K, bá mi ṣe." Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tún ra product iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti lé lọ́dún kan tá ti polówó TL báyìí o. Ajẹ́wọ̀gbá ni o, ọlá yín ni, kì í ṣe mímọ̀ ṣe mi. Tí bá polówó tí ẹ̀ bá rà á, kí ni mo fẹ́ ṣe? Kò sí. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alára tó rà.
Ẹ̀yin tẹ́ máa rà, tẹ́ máa tún sọ fáwọn èèyàn pé ẹ wá, ẹ gba phone number yìí, ẹ lọ pé lágbájá, kẹ́ sọ pé lára àwọn tó ti bá wọn rajà rí, òun ló ní kẹ́ pé wọ́n, product wọn dá. Gbogbo ẹ̀ ni wọ́n ń jábọ̀ fún mi, tí wọ́n sì ń dúpẹ́, tó sì ní kí n máa bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn káàkiri gbogbo àgbáńlá ayé. Wọn ò disappoint rí. Kò sẹ́ni tó máa sọ pé òun sanwó ọjà fún TL tí ò rọ́jà, kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run ò sì ní jẹ́ kó ṣẹlẹ̀. Ìjọba gbọ́ bẹ̀jọ́ ẹni máa gbé polówó yẹn sílẹ̀ sọ. Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ bá wò pé kí ni wọ́n ń tà ní iléeṣẹ́ TL Natural Herbal, ẹ jẹ́ sáré ṣàlàyé fún yín, kí sáré gbé yín débẹ̀. Ẹ bá mi tẹ top up sórí program yìí. Àwọn nǹkan tí wọ́n ń tà nìyí: wọ́n ń ta oògùn jẹ̀díjẹ̀dí, èyí tọkùnrin lè lò, títòbìnrin lè lò, títọmọdé lè lò, tágbàlagbà lè lò. Kò sí bí jẹ̀dí yẹn ìbá ṣe kọ́ǹkì tó, kódà kẹ́ ti máa yẹ̀jẹ̀, kẹ́ ti máa ya pín, kídìí ti máa yọ, tí ẹ bá dé ọ̀dọ̀ TL, ẹ máa rí solution sí jẹ̀dí yẹn, máa dohun gbàgbé. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí tó ti pa yín ní nǹkan ọmọkùnrin, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti di diabetes sí lára, gbogbo ẹ̀yin tẹ́ ti wá ní diabetes, àbí gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré ju ọjọ́ orí yín lọ, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ o TL Natural Herbal, or kẹ́ text mi wípé kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kẹ́ pè wọ́n, kẹ́ ṣàlàyé fún wọn. Wọ́n á fún yín ní àgúnmu tàbí àgbo. Tó bá jẹ́ pé àgúnmu lọ̀rọ̀ títí yín jọmọ́, wọ́n á fún yín ní àgúnmu. Tó bá jẹ́ àgbo ló jọmọ́, wọ́n á fún yín ní àgbo tí ẹ máa lò, tí gbogbo nǹkan yẹn máa dohun tẹ́ ẹ̀ ní gbàgbé, tẹ́ ẹ̀ ní gbúrò mọ́, tẹ́ máa gbàgbé ẹ̀ for life. Gbogbo èyí tó bá wá jẹ́ wípé ẹ lè ṣe dáadáa lórí bed, àwọn àìsàn tó kọ́mọ̀ fún àwọn daddy wa nìyẹn, nǹkan lọ má fàìsàn ṣe wọ́n. Gbogbo ẹ̀yin tó yẹ kó tẹ́ bá ti ṣe ẹ̀kan, ẹ lè ṣe mọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T-Health, kẹ́ lọ complain fún wọn. Gbogbo kíní yẹn máa dópin, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. Àìmọye testimony. Àmọ́ àwọn bàbá kan tiẹ̀ wà àtàwọn brother kan, wọn kì í tijú póbìnrin ní Lady K wàá gbọ́. Lady K, ọpẹ́lọpẹ́ yín, ìyàwó mi ti fẹ́ sá lọ. Mo àìmọye èèyàn tó ti pè mí rí wípé ìbálòpọ̀ ti dìjálẹ̀ láàrin àwọn àtìyàwó wọn tí mi ò sì rí wọn bá wí. Ṣe mọ̀ pé nígbà téèyàn bá ti move tán, tí wọ́n wá débẹ̀ tó kàn ṣe ṣìkì tó padà, bó ló ṣe fẹ́ rí lára, kò ṣe nǹkan gidi. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn máa ń dájà sílẹ̀ láàrin ọkọ àtìyàwó, máa ń jẹ́ kóbìnrin gan ṣe ṣìnà, ó máa ń jẹ́ kóbìnrin yàlè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sẹ́ni tó gbérú ẹ̀ wá tọ́lọ́run ò bá wọn bí àbùkátà wọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú condition bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin kan text mi, èmi á fún yín ní phone number iléeṣẹ́ TL, ẹ lọ ṣàlàyé fún wọn. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ní agbára títọba tó dá ayé àti ọ̀run, àlàáfíà ara ó máa jẹ́ titi yín. Ní agbára Ọlọ́run, ẹ máa rí àlàáfíà tó péye láti ibẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So wọ́n ta oògùn manpower, nǹkan ọmọkùnrin tó kéré, jẹ̀díjẹ̀dí, diabetes àti flat tummy. Gbogbo ẹ̀yin tí kùn yín bá tóbi, tọ́ra ti pọ̀jù lára yín, tẹ́ fẹ́ flush gbogbo ọ̀rá yẹn dànù, tẹ́ fẹ́ burn gbogbo fat yẹn, ẹ̀yin náà pè wọ́n, wọ́n á fún yín lóògùn tẹ́ máa lò tí àlàáfíà sì máa tó yín lára. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm, ẹ fẹ́ invest lórí ẹdìyẹ, lórí ẹlẹ́dẹ̀, lórí ẹja, tẹ́dẹ̀ máa máa gba owó gidi ní every six six months. Ṣẹ́yìnjọ́ tẹ́ bá wá sọ wípé, "Ah, mi ì sì need investment mọ́," gbogbo iyekíye tí ìbáwùn kẹ́ fi invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, ẹ máa gba gbogbo owó yín padà tí ò ní àní-àní nínú, kò ní kọ́lọ́fín kankan nínú. Ẹ dẹ̀ tí máa máa gbowó 6 6 months, 6 6 months, 6 6 months lè máa gba gain, gain gidi tó fi yín lọ́kàn balẹ̀, tí kò sí wàhálà, kò sí pé, "Ah, owó ọjà mi ò pé yéé, mi ìrówó lóṣù yìí," kò sí yẹn bẹ́ẹ̀. Ohun táwa yìí ti là kọjá rí ni. Òun ni mo ṣe lè fọwọ́ ìsọ̀yà fún yín wípé ẹ lọ invest síbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ẹ̀sì ní Nàìjíríà àti establish business sí Nàìjíríà lọ́wọ́ ìsìn ó lẹ́tìkẹ́, ọlọ́màjà aṣòwò àṣedànù ni. So kàkà bẹ́ẹ̀, ẹ lọ fowó yín invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Tẹ́ bá fi owó yín invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, ẹ mọ̀ pé rere ni Jésù, ẹ mọ̀ pé Jésù lọ́ba, ẹ mọ̀ pé Jésù ni ó ní gbogbo ògo àti ọlá àti agbára. Ẹ máa gbowó yín, ọkàn yín á balẹ̀, inú yín á dùn, ayọ̀ yín á kún. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní ti wà. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ bá mi sọ, WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen. Àbẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ support ministry mi, WhatsApp number mi tẹ́ lè fi support mi, financial support tẹ́ bá fẹ́ ṣe fún mi, bisimilahi, ọwọ́ yóò ní kọ̀sàlẹ̀ àpò, lókè lókè lẹ́ máa máa lọ láṣẹ Èdùmàrè. So WhatsApp number tẹ́ lè fi reach mi, òun lẹ̀ ń wò lójú screen yẹn. Ẹ ṣé gan o, ire o,